Ní orúkọ ẹ̀ ní wọ aṣọ ẹ̀gàn mọ́, aṣọ ìtìjú ẹ̀ wọ̀ mọ́, aṣọ àṣetì ẹ̀ wọ̀ mọ́, aṣọ ìjákulẹ̀ ẹ̀ wọ̀ mọ́. Ní orúkọ Jésù, ìrìnàjò yóò já sọpẹ́, ó já sáyọ̀. Ọba tó bá Jákọ́bù rìnrìnàjò, ní orúkọ Jésù, yóò jáde sí ayé rẹ̀. Ọba tó jáde sí ayé Jákọ́bù, ètò jáde sí ìrìnàjò rẹ̀, ètò sọdí ńlá, ètò sọdí púpọ̀, ètò sọdí rẹpẹtẹ, ní orúkọ Jésù, yóò jáde sí ìrìnàjò yìí, yóò yà yín lẹ́nu, yóò yà yín lẹ́nu, yóò yà yín lẹ́nu. Nílé ọkọ, ojú òní tì ọ́. Ní orúkọ Jésù, arábìnrin, ojú òní tì ọ́. Ní orúkọ Ọlọ́run, ojú òní tì ọ́, òní kábàámà. Ìgbésẹ̀ rẹ ní orúkọ Jésù kò ní já sí wàhálà. Ní orúkọ Jésù, ìgbésẹ̀ rẹ ní ọkọ ní orúkọ Jésù kò ní já sí wàhálà. Òní ṣẹ̀ṣẹ̀ gbé, òní ṣẹlẹ̀ tẹ̀lẹ̀. Ní orúkọ Jésù, òní ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run kò dá, Ọlọ́run kọ́lọ́run kò yà àwọn èèyàn lẹ́nu. Iṣẹ́ rẹ kò ní ayọ̀, kó lọ́pẹ́, kó ní ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ní orúkọ ti fi ọ̀rọ̀ yín Ọlọ́run, ó yẹ rí pàṣẹ àdúrà. Ẹ rí, ó yẹ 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 rí. Ẹ̀rọ gàdúrà, ẹ̀rọ làdúrà, ẹ̀rí àdúrà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Sọ pé a tú mi sílẹ̀, a tú mi sílẹ̀ lọ́wọ́ ìdí àìsàn. Gbogbo tó bá ti ń ṣe ọ́, sọ pé a tú mi sílẹ̀. Bẹ́ẹ̀, sọ pé a tú mi sílẹ̀ lóhun kó tó ń dà ọ́ láàmú. Sọ pé a tú mi sílẹ̀, a tú ayé mi sílẹ̀, ayé mi gbà tú sílẹ̀, a tú mi sílẹ̀, ayé mi gbà tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. A tú ọ sílẹ̀, ayé rẹ gbà tú sílẹ̀. Jésù Kristi Olúwa wa. Gbé omi náà sókè. Mo gbàdúrà sínú omi yìí, omi náà kó gba ìwòsàn ní orúkọ Jésù. Àṣẹ ìmúlára kó wọnú omi náà lọ ní orúkọ gbogbo àwọn tó gbé omi sókè ní ìgbàgbọ́. Olúwa jọ wọ́n lójú. Olúwa fi omi náà ṣìyanu ayé wọn. Gbogbo ohun tó bá lómi náà fún lórúkọ Jésù, fún rere kó jẹ́ fún ọ, kó jẹ́ fún ọ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Jẹ́ ká àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Jẹ́ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Nígbà púpọ̀ Ọlọ́run sì dára lóhùn. Jẹ́ ká ránṣẹ́ ránṣẹ́ lọ́wọ́. Jésù yóò sì fún rere fún wa lórúkọ Jésù. Ohun tó ti wí fún Ọlọ́run lórúkọ Jésù, mo ní ká àdúrà rẹ kó gbà lónìí. Bó ṣe ń lọ lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bọ́ ọ̀rọ̀, kó bá ọ̀rìn àjò ọdún yìí. Ọdún yìí ò ní gbé ọmọ ní orúkọ Jésù. Wọ́n ní ó pa gbogbo pàkúté tí àtàrẹ bá dẹ fún ayé rẹ ní orúkọ Jésù, àwọn ni kó jì síbẹ̀. Gbogbo tó bá gbẹ́ lórúkọ jì síbẹ̀. Wọ́n kó lọ́nu rẹ̀, wọ́n kó lọ́nu rẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, kó bọ́ ọ gbé, kó fún ọ láyọ̀. Ilé ìjọsìn rẹ lọ́la, kí Jésù kó fi ìyanu hàn, kí àmì kó tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.